Màjẹ́ ó tán ní dì mí, kọ́mọ Ádámọ̀ máa nà ká kàtàn sọ̀rọ̀ mi Ọlọ́run tó tó rẹ̀ ọba ayé dùn, ọba ńlá, ọba tó jọba lọ, ọba tó dàgbà tí ò ní kú, ó rí wa láláì lójú, ó ń gbọ́ wa láláì létí, ó kárí láláì lẹ́sẹ̀, ọba tó dóúnjẹ tí ò ní jẹun, odò omi kò ní gbòǹgbẹ omi, odò òrùn ṣùgbọ́n kò ní sùn, odòbìnrin ṣùgbọ́n kò ní fẹ́ o, ó dáa kú ṣùgbọ́n kò ní kú, kì í ná owó ṣùgbọ́n lódówó, dúdú nìyẹn kò sẹ́ni tó mọ̀, pupa nìyẹn kò sẹ́ni tó mọ̀, ó ga ní abọ́lọ́hún kúrú, kò yẹ nìkan ìgbà tá ò rí ńkọ́, tá ò mọ bí ojú rẹ wà, iṣẹ́ ọwọ́ ẹ ṣálá wá ń rí, ó dá sánmọ̀ pẹ̀lú ìyanu tí ó sòpò tó gbé dúró, òrùn gbaṣẹ́ lọ́wọ́ ọ̀sán bẹ̀, ó fìràwọ̀ ṣẹ̀ṣọ́ sánmọ̀, òrùn yọ nígbà tọ́sán bá kàn, òṣùpá ń jáde tílẹ̀ bá ṣú, òru mú pẹ̀lú àṣẹ, èrí ń sẹ́ pẹ̀lú àṣẹ, òjò ń rọ̀ pẹ̀lú àṣẹ, mò ń kí ẹ kí n lè rí nǹkan gbà, bẹ́rù bá mú lo ẹ kì í yóò dọ̀ ọmọ ní kíákíá.
Allah. Allah. Yeah.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Alhaji Saoty Arẹwà pé kí Ọlọ́run la Ọlọ́run orí ajé náà kó máa bá ẹnìkankan wa. Mo ń fi dídí àsìkò yìí pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa síbi ayẹyẹ àkọ́bí ẹ̀sán 2022 èyí tí ó máa wáyé ní on the 25 March nínú oṣù táwa yìí, tó túmọ̀ sí pé ìjọ Jímọ̀ tí a dojúkọ yìí òun ni ó máa wáyé ní Kyo Marvelous Hall tó wà ní 96 Clem Road, off Àgbàdo Ìjàyè Road, Ìjàyè Òjòkòrò ló ti máa wáyé. Tíkẹ́ẹ̀tì tí ẹ fi máa wọlé ní ìjọ Jímọ̀ yìí, òun náà ni àǹkárá tí mo dání. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti ní àǹkárá yìí, automatic ticket ni. Tó bá wọ àǹkárá yìí tí wọ́n bá ní kó má wọlé, pèmí lẹ́jọ́. Ẹni tó bá ní kó má wọlé pẹ̀lú àǹkárá yìí, pèmí lẹ́jọ́. So a máa retí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Ọlọ́run aṣọ ẹ̀mí àti ìjọ yẹn wà á ti rí Alhaji Arẹwà gangan ni ó máa ṣeré. Kò ń ṣe wọ́n ní, kò ń ṣe wọ́n bóyá ó ti ò bóyá kọ́. Inshallah, ẹ pàdé mi ní ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí, 25th of March 2022, nínú oṣù tá a wà yìí ni ó máa wá sáyé. Gbogbo ẹ̀yin olólùfẹ́.